Ẹ máa bọ̀.
Jẹ́ ọkọ.
Ṣe pé inú igi la wà yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wọlé. Ní balloon of steam.
Bẹ́ẹ̀ni.
Ó kàn dìde kúrò ńbẹ̀. Igbó, gbogbo àwọn tó wà ń bí, èmi gan fúnra gbogbo wa, goose pimples bò wá lára. Bí ìgbà tán ṣí balloon, tán bá ṣí pot, ẹ mọ bí steam ṣe máa jáde yẹn. Ó kàn dìde 2016.
Kábíyèsí.
Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ṣe, ó ṣe bàbá, ó ṣe, everybody pariwo, orí mi tó yìí.
Orí a máa dìde join.
Àti pé àwọn òrìṣà yẹn bọ̀ àbí tàtijọ́. Àwọn aláàbọ̀ bí tàtijọ́.
Ìgbà tí Nígbà tó dé ibi àti ẹ̀ ń béèrè pé òyìnbó tó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tó dé, ọmọ Canada ni, mo wá sọ fún un pé deity àwòpẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ló gbin àwọn igi yìí for healing purposes. Ó ní, "Ah, chief, why do you believe that in this generation?" Okay. About 3 years ago, a wá pe àwọn experts wá tó mọ̀ nípa igi. Wọn àti ìṣàn abẹ́ igbó yìí nígbà náà, wọn à wọnú igbó, wọ́n lẹ́nu bíi tẹ̀ ń wò yìí dé gate lọ yẹn, wọ́n identify more than 65 different trees of high medicinal values. Tàbá fà bí eléyìí tó bá dé jẹ. Lè pé wọ́n kí adẹ́tẹ̀ máa wẹ̀ nírú ibẹ̀ yẹn, kí n mu omi yẹn nírú bíi, kò lè ní effect lára mi. Ní 1973, around that time, tí cholera àti sobia tó gba west kan, mo náwó mi sókè kí cholera má bàa mú mi, orin Obey nígbà yẹn. Not a single case na record ní Ìkọgòsì.
Omi ní gbogbo Ìkọgòsì.
Omi ni. Kọ́lọ̀ yẹn ló wà lára. Nígbà tí bàbá mi ṣì lágbára, my meeting point igi méjì tán ṣe àròtù kan tí kan ò fún kejì pa lọ́rùn.
Tán fàlàfo sáàrin.
Ṣẹ́rí. Ṣé àọ̀pẹ́ rẹ̀ ìjẹ́ ti di omi tó ń gbóná? Ìgbà tó lòsùn máa di omi.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀, ó di bàbá ẹ̀ mú.
Ó máa wọ̀ mọ́.
Òun ń gbóná, bẹ̀ kò gbóná tó Bàbá.
bàbá ẹ̀.
Àwẹ̀lé di omi, ó tutù, ló níwà tútù mu. Omi yẹn tutù gan-an. Ìyàwó Òrósùn ìyẹn náà domi, òun náà tutù, kò tutù tó Ìyálé.
Òrósùn. ìyálé ẹ̀.
Wọ́n á flow in different direction ní pé ẹ wà.
Ṣé pé pẹ̀lú sísọ fún wa ní pé kì í soríṣi omi méjì méjì kan ló wà níbí?
Mẹ́rin.
Mẹ́rin.
Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bàbá, ìyá,
Tí ogun ò sì ní temperature kan náà.
Rárá o, ó yàtọ̀ síra.
Màá fún yín lágbára yẹn.
Òun náà.
Ẹ̀yin náà tẹ́ bá fẹ́, ẹ lè di omi.
Tẹ̀lé wọn.
But ẹ wá promise mi ní nǹkan kan, ẹ ní láti mú agbára yẹn lọ sí Iléṣà, kẹ́ ẹ lọ bá bó ṣe ń ṣiṣẹ́ ìwòsàn ẹ̀, tó bá nawọ́, á gbé omi gbígbóná jáde, á fi ṣiṣẹ́ ìwòsàn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run. Ìlú Ìkangùsì Èkìtì là ń lọ yìí. Ẹ rí i pé ojú ọ̀nà la wà láti dé ìlú Ìkọgòsì Èkìtì. Ẹ máa bá wa ká lọ. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. A ti sọ wípé gbogbo wa ṣe ń lọ níbi ọdún tá a wá ṣe yìí la máa fi tó yín létí gbogbo nǹkan mèremère mèremère mèrè ta nílẹ̀ kóòtù òjìrè, ta nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú ẹ̀ tó wà ní ìlú Èkìtì yìí, òun la ní ká wá mú fún yín.
Àwọn ọlọ́pàá ló dá ọdún bí a tún kó lọ́dọ̀ wọn, a tún rí síwájú.
Àwọn friendly Nigerian police ni, wọn ò lè má dáyàn dúró tiwọn, iṣẹ́ wọn náà ń ṣe. Ẹ ṣáà máa tẹ̀lé wa. Àti wọ Ìkọgòsì báyìí, àti wọ ìlú Ìkọgòsì. Gbogbo inú ìlú Ìkọgòsì náà lẹ̀ ń wò yìí. A mú wá fún yín kẹ́ lè bá rí ẹwà bí ìlú náà ṣe rí, kẹ́ lè bá mọ bí ìlú náà ṣe rí fún ẹni tó bá tún láǹfààní àti lọ sí ìlú yìí.
Ìyànà ibẹ̀ náà la ti yà wọlé.
Láti mọ̀nà. Ẹ máa bá wa ká lọ. Ọ̀nà ibẹ̀ náà là ń yà sí. Ẹ rí bá ṣe ń yà, ẹ rí bá ṣe ń yà wọlé, bá ṣe ń yà, àní pẹ́ débẹ̀ mọ́. Ṣe rí ọ̀nà báyẹn? Gbogbo ibi tẹ́ ń wò yìí, Ìkọgòsì Èkìtì nìyẹn.
Ìkọgòsì Èkìtì níbi tẹ̀ wọ́n yẹn. A tún gba ibi tán ti ń ṣe Gosi water.
Ẹnu ọ̀nà wọn la dé.
Eléyìí ẹnu ọ̀nà eléyìí.
Ìkọgòsì Resort.
Ẹnu ọ̀nà Ìkọgòsì gangan lélẹ̀.
Àwa reception, àwa san àwọn owó tí yẹ ká san.
Àwọn owó tó yẹ ká san láti fi wọlé ká láti gba tálí tí a fi rìn.
Bá a ṣe ń wọlé lọ la ó pé bàbá ọ̀jọ̀gbọ́n kan wà láàrin yìí, ká tún jọ lọ.
Ká tún mú wọn dání láti béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ wọn, torí olóyè ni wọ́n ní inú ìlú Ìkọgòsì, tán sì jẹ́ wọn bí ìlú Ìkọgòsì, tán sì mọ gbogbo ìtàn tó rọ̀ mọ́ ìta wa ṣe ní Ìkọgòsì. Ibẹ̀ la dé, ẹ máa bá wa ká lọ.
Bàbá náà la lọ pàdé.
Bá a ṣe lọ pàdé wọn náà ni bá lọ pàdé bàbá yẹn lẹ́wọ̀n yẹn.
Kété tá a pàdé wọn tán náà la jọ ń wọnú ibẹ̀ lọ yìí, ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mi ti pàdé.
Gbogbo wa lẹ́wọ̀n yẹn tá à ń wọ ibi tí a ti fẹ́ lọ fi iṣẹ́ ìyanu, nǹkan ìyanu, àrà mẹ́rìírí tó wà nílùú Ìkọgòsì láti fi hàn yín.
Àti wọlé báyìí.
Àti wọlé.
Lórí inú ibẹ̀ gan tóbi dáadáa.
Ó tóbi, bẹ́ẹ̀ ni, kì í ṣe ìrìn àjò kékeré. Ìrìn tá a rìn kì í ṣe ìrìn kékeré nínú ibẹ̀ gan. Torí pé ká dúpẹ́ lọ́wọ́ ìjọba tí wọ́n tún ibẹ̀ ṣe fún gbogbo àwọn èèyàn láti rí. Ó tiẹ̀ jẹ́ ibi tó rẹwà púpọ̀ púpọ̀. Gbogbo nǹkan mèremère sì pọ̀ ńbẹ̀ tó jọ àwọn èèyàn lójú, kódà ó jọ àwọn kan lójú. A dúpẹ́ lọ́wọ́ ìjọba tí wọ́n gbé lárugẹ, tí wọ́n sọ di táyé òde òní, tí wọ́n jẹ́ ó dùn rí. A dúpẹ́ lọ́wọ́ ìjọba tó sọ di táyé òde tó jẹ́ dùn rí. Ibẹ̀ là ń lọ yìí, ibi tí oríṣi omi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti pàdé: omi bàbá, ìyá àtọmọ méjì.
Pẹ̀lú temperature ọ̀tọ̀ọ̀tọ̀.
Tí gbogbo wọn ò sì tutù bákan náà, tí wọn ò sì gbóná bákan náà. Yìí ń ṣe.
Nígbà tá a fẹ́ débẹ̀ tán, a tiẹ̀ tún dárin kan láàrin.
85 yìí gan.
Orí gbé wa délé, Ìkọgòsì làwa yìí o.
Orí gbé wa délé.
Ìkọgòsì làwa yìí o. Orí gbé wa délé. Ìkọgòsì làwa yìí o. Orí gbé wa délé.
Bàbá ní ká máa lọ.
Torí pé a gbìyànjú láti wá sí Ìkọgòsì Èkìtì, inú mi wá dùn pé ká tó wá wá bí a tún lọ bá àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóyè tí wọ́n ṣe lásán nílùú yìí, tí àwọn tún lè sọ púpọ̀ nípa ẹbí fún wa, torí táwọn ìbá rí pé wọ́n sọ̀rọ̀, wọn rò pé bóyá ẹnìkan tá a kan Tá a kan pàdé lọ́nà ni.
Pàdé lọ́nà.
Mo jẹ́ pé ẹ̀yin bàbá wa, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣé o.
Ẹ sọ orúkọ fún gbogbo àwọn èèyàn àti oyè tẹ́ ẹ jẹ kún lè bá wọn pé àwọn ojúlówó ọmọ ìlú ìlà wa bá.
Well, orúkọ mi ni Ayọ̀ Adémilúwà. I am the High Chief Asaoye of Ikogosi. In Ikogosi, there are nine high chiefs. Àwọn nine high chiefs yẹn ni afọbajẹ. So, to the glory of God, I'm one of the nine high chiefs. And èyí tó pọ̀ jù nílẹ̀ tí One Spring yìí wà yìí, ilẹ̀ Asáòyè ni. Kí gọ́ọ̀mẹ̀ntì tó gbà á. But èmi wá ní Asáòyè. Ọdún 4 ni mo fi manage bí kí gọ́ọ̀mẹ̀ntì tó rí investor. But inú wa ń dùn pé a tẹ̀ rí investor because lóde ọdún 4 yẹn, gọ́ọ̀mẹ̀ntì ò ní business ṣe pẹ̀lú business. They have no business in business. So kí bíbá ẹ̀ má kàn kú ni mo fi wà níbí nígbà yẹn. But látìgbà tí investor ti dé ní nǹkan ti yàtọ̀. Làwọn èèyàn ṣe tún wá ń padà wá.
Ẹ ṣe àdúpẹ́ sà. Ẹ jẹ́ bá a sọ ìtàn tó rọ̀ mọ́ omi gbígbóná àti omi tútù tó pàdé àwọn lẹ́gbẹ̀ẹ́ kan náà. Ìtàn wo lóyún ó rọ̀ mọ́ bàbá wa?
Ok, ẹ ṣeun. Ìtàn tá a gbọ́, àrọ́bá ni. Tọmọdé ò bá dẹ̀ gbọ́ ìtàn, Àrọ́bá náà pè ní bàbá ìtàn.
Yóò gbà rọ̀bá.
Ṣe rí, ìtàn mẹ́ta la lè sọ nípa ibí yìí.
Èyí àkọ́kọ́ ni bó ṣe bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀. Èyí èkejì ni science tó wà lẹ́yìn ẹ̀. Èyí ìkẹta lẹ wá béèrè yìí, ìyẹn ni mo pè ní àrọ́bá. Ṣe rí Ìkọgòsì, ọ̀nà méjì náà fi ń túmọ̀ orúkọ ìlú yẹn, ìlú wa yìí. Ìtàkọ́kọ́ jẹ́ ikọ̀ ogun òsì, the war battle, the war camp on the left side, ikọ̀ ogun òsì, because òkè tó lọ tẹ́rẹ̀ yìí, òun ló kọjá lọ tó pín Ìkọgòsì pẹ̀lú Ọ̀gọ̀tún. Ìkọgòsì pẹ̀lú ogun ọ̀tún, Ọgọ̀tún. So àwọn kan tún sọ pé ìkángun apá òsì. Ẹ ṣeun bàbá, pé ìkángun apá òsì. So now, ní èyí tẹ́ pè, tẹ́ béèrè lọ́wọ́ mi pé tí mo sọ pé àrọ́bá yìí, bàbá kan ó jẹ́ ọdẹ. So bàbá yẹn jẹ́ ọdẹ, ó wá sí àdúgbò yìí, ó wá ṣọdẹ ní ọ̀sán ọjọ́ kan. Ibi tó ti ń ṣọdẹ kiri, bóyá òǹgbẹ wá ń gbẹ, ó wá gbọ́ ìró omi. Bó ṣe ní pé kóun bu omi mu, ló wá rí i pé àà, eléyìí tún yàtọ̀, ó dà pé àwọn onílẹ̀ ń bínú o. Bó ṣe cross pé kóun tún máa whatever, kó máa sáré lọ pé ojú mi nìkan kọ́ ló máa rí eléyìí, bó tún ṣe fẹsẹ̀ kan omi tútù nìyẹn. Ah!
Láàrin kan náà.
Láàrin kan náà yìí, ha, ojú mi kọ́ nìkan láàrí. Wọ́n ṣe lọ bí ẹ pé tó bá rúni lójú,
Abilẹ̀ léèrè.
Ìbílẹ̀ léèrè. Wọ́n ṣe lọ béèrè lọ́wọ́ àwọn ọ̀mọ̀ràn tí mọ
Oyún ìgbín nínú karahun.
Karahun. Wọ́n bá lọ béèrè, báwo ni ọ̀rọ̀ omi ṣe jẹ́? Wọ́n á ní pé à, ẹ̀jẹ̀ ló pè ẹni yẹn wá, because ẹni tó ti di omi, ẹni tó di omi yìí, ara ilé tẹ́jẹ̀ kan náà ń ṣàn nínú ara wọn ní ẹni tó di omi. So òun ló fà ẹ́ wá. Bó ti pẹ́, òun ti pẹ́ jù nínú igbó yìí, ẹ tẹ̀ wá discover. Ifá ló wá sọ fún wọn pé láwọn ọjọ́ tó ti pẹ́ wá, bàbá kan wá. Meanwhile, orúkọ bàbá ọdẹ tí mo sọ tó rí yẹn, òun ni Ọ̀gángán.
Tó ṣọdẹ. Ọ̀gángán.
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 Ọ̀gángán yẹn, àwọn kan try láti describe ẹ̀ pé kùmọ̀ àti atamátàsé ni, ṣé àwọn pọ́lọ́dẹ ni. Tó bá ti ju kùmọ̀ ẹ̀ gángan, ó pa ẹran yẹn nìyẹn, Ọ̀gángán. So wọ́n á ní pé láwọn ọjọ́ tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn pé ọkùnrin kan wà, òun náà ọdẹ ni, ó fẹ́ràn kó máa mu ẹmu ògùrọ̀. Sọ pé ìyàtọ̀ wà láàrin ẹmu àtògùrọ̀?
Bẹ́ẹ̀ni.
Ògùrọ̀ ló ná máa ń dá ní gbogbo agbègbè yìí, wọn kì í dá ẹmu.
Àdáàrán.
Wọ́n ń dá ọ̀pẹ, irú àwọn ọ̀pẹ eléyìí, irú àwọn yẹn ní ògùrọ̀ òun náà máa ń dá. Torí pé ó fẹ́ràn ògùrọ̀ yẹn, ó tún pọ̀ lérí àyè, wá decide pé kóun kúkú dúró síbí. Ó ń ṣiṣẹ́ àgbẹ̀ náà, but ó wá ní nǹkan kan, àwọn adáhunṣe náà máa ń pè wọ́n, tó máa ń tọ́jú ọmọ bí agbọmọlà.
Adáhunṣe náà ni.
Bí adáhunṣe. So iṣẹ́ pé ó ń gbọmọlà yẹn, pé ó máa ń ṣèwòsàn yẹn, òun ló jẹ́ kí àwọn èèyàn máa wá wá nígbà tó decide láti settle sí ibi. Bọ̀ gẹ́gẹ́ bí fìtílà àbí iṣẹ́ àtùpà tí ò rí di ara ẹ̀, á fúnyàn lágbo. Ìyàwó ẹ̀ tán pè ní Àwẹ̀lé, orúkọ máa yẹn gangan gangan ni Àọ̀pẹ́ rẹ̀ ìjẹ́.
Ọ̀pẹ́ rẹ̀
Ọ̀pẹ́ rẹ̀ yìí.
Àọ̀pẹ́ rẹ̀ ìjẹ́, ọlọ́bẹ sì ló dẹ́.
Lọ́bẹ̀ sí.
Ọ̀bẹ sílò.
Ọbẹ̀ ìsìlódé, ọbẹ̀
Idẹ, ọ̀bẹ sílò. So ọ̀bẹ sílò yẹn, idẹ náà fi ṣe. Ibi tó lówó dé, because ó lówó lọ́wọ́ kó tó lè fi bronze àti gold ṣe ọ̀bẹ. Ẹ̀wọ̀n pé ẹni tó lówó lọ́wọ́ ni. But ìyàwó ẹ̀ ò wá tètè lóyún fún. Ìgbà tí ìyàwó ẹ̀ ò tètè bímọ fún, òun fúnra rẹ̀ á fúnyàn lágbo, ìyàwó ẹ̀ á bá sí àgbo, wọ́n á fúnyàn ní àwọn tó lágbo, àwọn tó bá wá ọmọ wá, wọ́n á lóyún.
Wọn á bímọ.
Ìgbà tó dé stage kan, Àwẹ̀lé wá sọ fún Àwọ̀pẹ̀rẹ̀jẹ̀ pé kó o ṣe kúkú mú ìyàwó mi wálé, gbé àyàn aṣoyún àfẹnúṣoyún.
Káàdì ẹ̀pọ̀.
Bọ́lọ̀ ṣe máa ń ṣiṣẹ́, ìgbà kan náà làwọn méjèèjì lóyún sí, àtàwẹ̀lé o àtòrósùn wọn.
Àti ìyàwó kejì.
Orósùn. Orósùn kejì. Àwẹ̀lé.
So Àwẹ̀lé làkọ́kọ́. Ìkan bí ọkùnrin, ìkan bí obìnrin. Àwa lè sọ pàtó, but pẹ̀lú gbogbo bọ́n ṣe describe àwọn ìyàwó méjèèjì, Àwẹ̀lé jẹ́ olórí pípé, ó dúdú, ó lára díẹ̀. Òrósùn ó ní ìgbónára díẹ̀, ó ga ṣaṣara, ó dẹ̀ mọ́ra. But tá a bá wo ìtàn yẹn, a fẹ́ lè conclude pé ọ̀rọ̀ ẹ̀, Àwẹ̀lé ló bí Olósùn, ìyá ọkùnrin.
Ìyálé yẹn.
Ìyáálé yẹn. A lè sọ pé Òrósùn ló bí Òwúrà.
Òwúrà.
Wọ́n ń gbé lẹ́yìn àdúgbò yìí, ṣe pé wọ́n ti di family of five people bẹ́ẹ̀. Ìyẹn bàbá àwọ̀, àwọn ìyá méjèèjì àtàwọn ọmọ méjèèjì.
ìyá,
Ẹ̀bẹ̀ security.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti pín márùn.
Wọ́n ti pé márùn-ún. Ìyí Òwúrà yẹn, tomboy ni, bí àjàntálá inú torí tá a máa ń gbọ́ ńgbà táwọn kékeré, gbogbo àjàntálá, ó stubborn gan. Gbogbo àwọn ẹgbẹ́ lọ́kùnrin lóbìnrin, ó máa lù wọ́n bá mi. Àwọn pẹ̀rẹ́ jẹ́dẹ̀ ti mọ̀ pé tọmọ yìí tó ti tó wọlé ọkọ yìí,
Wọ́n wá empty bottle water méjì.
Tó bá fẹ́ lọ́kọ, ẹni tí ó lè yíwọ́ padà nìkan ló lè fẹ́.
Ló lè fẹ́.
And in those days, wọ́n máa ń fi ọmọ dọ̀rẹ́ pé, "Ah, ọmọ mi yìí ṣó wùn ẹ́? Ó yá, mo kàn tí ẹ fẹ́ràn ẹ, ó yá, mú ọmọ yìí kó lọ fi ṣaya." Ìdí nìyẹn tí wọ́n fi fún Òòrà nígbà tó tó wọlé ọkọ, wọ́n fún lọ́kọ sí Iléṣà. Òòrà ṣì wà ní Iléṣà títí di bí a ṣe ń sọ̀rọ̀.
Obìnrin dẹ̀ ni.
Obìnrin ni.
Tó lọ lọ́kọ nílé Ifẹ̀.
Ó lọ ń fún lọ́kọ sí Iléṣà.
Òwúrà.
So wọ́n ń gbé bí bàbá tí wàá dàgbà. Àwọn time yẹn, a gbọ́ pé Ṣàngó wọlẹ̀ ní Kòso, a gbọ́ pé Ògún wọlẹ̀ nírè, Nílera, Ọya wọlẹ̀ sílera lóríṣiríṣi.
Onírè.
Bàbá wa wò pé tóun bá wọlẹ̀, àbí kẹ̀ kóun di òkè, àbí kóun di àpáta. Bó ṣe ń ṣiṣẹ́ ìwòsàn ẹ̀, tó bá nawọ́, á gbé omi gbígbóná jáde, á fi ṣiṣẹ́ ìwòsàn. Ìgbà míì tó bá wò pé omi tútù lè Kéèsì eléyìí gbà, á kànjọ omi tútù.
Ló wù ú.
So ìgbà tó wá rí i pé àkókò tí ń súnmọ́,
Arúgbó ti dé.
Wá ní pé, "Ẹ̀yin ará ilé mi, tí n bá lọ kú, tí n bá gbé ìmọ̀ tí mo ní yìí lọ, kò ní wúlò fún yàn kankan. Máa di omi, omi yìí á máa ṣàn, á dẹ̀ máa ṣiṣẹ́ ìwòsàn tí mò ń ṣe, á máa ṣe lọ." So nígbà tó wọlẹ̀ ní òkè ń bẹ̀, tó di omi, tómi bẹ̀rẹ̀ sí ń jáde tútútútù. Wọ́n bẹ̀rẹ̀ sí ń
Òkè bí náà ni orísun omi ọ̀hún.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ ká débẹ̀ mọ́ for now torí kábíyèsí tó papòdà.
Kábíyèsí papòdà.
Ah, kábíyèsí ti lọ ní one year ago.
Ní nǹkan.
Ẹ ti lọ. So now, ìgbà tó mi ń jáde, wọ́n bẹ̀rẹ̀ sí í sunkún, ìyẹn Olósùn, Òrósùn àti Àwẹ̀lé. Ẹ̀ pé Òrà ti ní ọkọ sí Iléṣà.
Iléṣà.
Wọ́n ní, "Ẹ má sunkún mọ́." Ó tún dé yẹn, "Ẹ má sunkún mọ́, màá fún yín lágbára yẹn.
Òun náà.
Ẹ̀yin náà, tẹ́ bá fẹ́, ẹ lè di omi."
Tẹ̀lé wọn.
But ẹ wá promise mi ní nǹkan kan, ẹ ní láti mú agbára yẹn lọ sí Iléṣà, kẹ́ ẹ lọ bá
ọmọ mi.
Òwúrà ọmọ mi o. Olósùn ló sá lọ sí Iléṣà, tó lọ sọ fún Òwúrà pé bàbá ti domi o. Inú yẹn dùn pé à pẹ̀lú gbogbo agbára tí bàbá ní, a ti dodò kan ládé ọya, a kàn máa gbéyàn ṣeréṣeré ni, nǹkan kan tó fẹ́ nìyẹn, tán bọ́ kókó ni. Ìgbà tó dé tó rí omi kékeré, ó fìbínú sọ̀rọ̀ yànnàyànnàyànnà sí bàbá pé pẹ̀lú gbogbo agbára tẹ ní kankan ẹ pé ẹ wá domi, inú mi tẹ̀ ti dùn nígbà tí Ẹ wá dodò kékeré nǹkan bẹ́ẹ̀.
kékeré. Ẹ dìbò ńlá.
Ẹ dìbò ńlá tó lè gbéyàn, pé tẹ́yìn bá tiẹ̀ fowó ra òyì, ó yẹ kó lè kọ́yàn lójú. Pẹ̀lú ìbínú, àpẹẹrẹ ìjẹ́ mú ọ̀bẹ sí lórí, ó ṣá ẹsẹ̀ ọmọ ẹ̀ pé mo mọ̀ pé mo mọ̀ wẹ́, pẹ̀lú bó ṣe ṣá ẹsẹ̀ yìí, tó o bá tiẹ̀ di odò, ò ní lè gbéyàn. Igbe rárá ni òrà ké lọ.
Tó sá padà sílùú ọkọ.
Wọ́n ń pe trench yẹn tó gbà kúrò nǹkan ògùn sí, wọ́n máa ń pè ní yàrá. Ó wà lẹ́yìn primary school, yàrá.
Yàrá. Yàrá.
Yàrá là ń pè ń gbà yẹn.
Ibẹ̀ ló ké gbà lọ.
Ibẹ̀ ló ké gbà lọ padà sí Iléṣà.
Ẹ ṣé sà. Ìpínlẹ̀
Ìgbà tó di omi Iléṣà, wọ́n ní ìrà wà létí odò yẹn, bẹ́ẹ̀ kò lè gbéyàn, but ó lè tẹ̀yàn rì, ó lè ẹmọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò débẹ̀ rí.
Níbi tó burú tó ibi tó gbóná dé.
Níbi tó burú dé. So Olósùn ní bàbá ẹ má tí ì lọ, ó di bàbá ẹ̀ mú. Ìgbà tóun náà wọlẹ̀ tó domi, ṣé àọ̀pẹ́ rẹ̀ ìjẹ́ ti di omi tó ń gbóná? Ìgbà tó lòsùn máa di omi,
Ó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀, ó di bàbá ẹ̀ mú.
Ó máa wọ̀ mọ́.
Òun ń gbóná bẹ́ẹ̀, kò gbóná tó Bàbá.
bàbá ẹ̀.
Àwẹ̀lé di omi, ó tutù, ló níwà tútù ni. Omi yẹn tutù gan-an. Ìyàwó Òrósùn ìyẹn náà domi, òun náà tutù, kò tutù tó Ìyálé.
Òrósùn. ìyálé ẹ̀.
Wọ́n á flow in different direction ní pé ẹ wà.
Ṣé pé pẹ̀lú sísọ fún wa ní pé kì í ṣe oríṣi omi méjì méjì kan ló wà mí?
Mẹ́rin.
Mẹ́rin.
Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bàbá, ìyá,
Mẹ́rin.
Tí ogun ò sì ní temperature kan náà.
Rárá o, ó yàtọ̀ síra. Bàbá,
So
Bàbá, ìyàwó, ìyálé, ọmọ.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n wá ń ṣàn lọ sí different direction, wọ́n á ní pé ah, ìgbà tá a wà ní àwọ̀ èèyàn, family kan náà ṣoṣo ni wá, wá lóde tá a fẹ́ yapa?
Ilé ayé. Kan ni wá.
Wọ́n ṣe parapọ̀
Sójú kan.
wá pàdé yìí.
Ibi.
Èyí tẹ̀ ń wò yìí, omi méjì ni.
Bàbá àtọmọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá àtọmọ ni.
Àti rí níbi àwo mi òun náà wípé méjì ni.
Ó tẹ̀ ti mix dáadáa. Ó ti dáadáa.
Rárá, kò tiẹ̀ mix báyìí, ó yàtọ̀ báyìí. Tapa bí
Ó ti mix dáadáa.
Apá bí and then ọ̀tá bí báyìí ò papọ̀ mọ́ tàbí.
Ó yàtọ̀.
Tẹ́ bá wo ti bí,
Owó ti bí. Ẹ̀kọ́ yàtọ̀, ọ̀tá àbẹ̀ tún yàtọ̀.
Ẹ rí i pé sand ibẹ̀ ó yàtọ̀.
Ó yàtọ̀.
So
Tó bá tún wo sílẹ̀ tó ń bọ̀.
Wọ́n fi padà.
Eléyìí.
Now, ṣé mo pé obìnrin ọlọ́mọ yọyọ lobìnrin ẹni ìyá wa, tẹ́ bá wọnú ilé, ó lẹ́ja.
Ẹ, ó ní ilé òun.
Ẹ̀ẹ́rẹ́ja nínú àwọn ilé yìí.
Ilé
But àwọn náà máa ń ṣe excursion o.
Ẹja wà.
Ẹ̀.
Wọ́n á sáré lọ síbẹ̀ yẹn.
Wọ́n sá padà, àwọn tó bẹ̀rẹ̀.
Wọ́n á lè survive nínú ẹ̀.
Wọ́n tó bẹ̀rẹ̀.
Torí pé
Wọn ò lè survive níbí.
Wọ́n á lè survive lélẹ́yìí nínú eléyìí.
Láwọn tó Ẹ tẹ̀sí ẹ̀ wò, ẹ tẹ̀sí ẹ̀ wò síbí.
Moreover, ọkùnrin ò ń bímọ. Ṣọkùnrin ń bímọ ni.
Ẹ dúró síbí ẹ.
Kò sẹ́jà nílé tó tọ̀ ẹja kẹ.
Ẹ lè rẹja náà, ẹ lè wọnú ẹ, ẹrọ ó yá, ẹrọ èsì ṣòkòtò yín.
Eléyìí
Ẹ kàn pariwo yìí. Èyí ń sìn.
Tẹ bá wo ẹgbẹ́ omi yìí,
Eléyìí. Ẹ má bọ̀ ń bí.
Kábíyèsí Olódùmarè.
Ó tún yàtọ̀ sílẹ̀ tẹ.
Mo fà búra omi ìgbóná.
Ẹ wá sápá bí. Ó tún yàtọ̀ sí ibi tẹ́ wà yẹn. Eléyìí hàn òun kí ni? Eléyìí yàtọ̀ sí ibi tẹ́ wà yẹn.
Lọ bí Eléyìí gbóná dáadáa lọ bẹ̀rù, temperature ẹ̀ yàtọ̀ síra wọn. Ṣé bí ẹ̀ ṣe gbóná dáadáa?
Ẹ ṣe tó ti yé yín.
Kábíyèsí Olódùmarè.
Ó yá, máa bọ̀. Ó yá, máa bọ̀.
Kábíyèsí Ifá o.
The same temperature méjì. The same temperature méjì.
Ó tutù dódódó. Ẹ máa bọ̀ wá sí
Ṣé wá rí gbígbóná tẹ fìlì ń bì? Kò wá gbóná tó the main gbígbóná tó wà lókè lọ.
Kábíyèsí Olódùmarè o.
Ìjọba díẹ̀, ìjọba díẹ̀. Ice water rẹ̀.
Kábíyèsí
Kábíyèsí Ifá.
Èyí tó tutù jù níbẹ̀ yẹn.
Kábíyèsí Ifá.
Ẹ wá rí i pé ńgbà tẹ tẹsẹ̀ bọ ilé yìí, ó dàrú.
Kábíyèsí Olódùmarè.
Ó tutù.
Ó dàrú.
Ìyẹn ò kì í dàrú.
Kò lè dàrú. Eléyìí rú bá.
Ṣé pé nígbà tá a fẹ́ bọ́lé ìbílẹ̀ ṣe dàrú nígbà tá a fẹ́ bọ́ yìí.
Ìyẹn ò lè dàrú.
Kò lè dàrú.
Bẹ́ẹ̀ ni o.
Kábíyèsí Olódùmarè.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè tó.
Dídà dídà lu rẹ̀ kò tún wá parapọ̀ mọ́ ti bẹ̀.
Kò lè dé
Parapọ̀.
Ó dàrú lóòótọ́.
Tẹ́ bá wo bí ẹ rí i pé wọ́n ti maintain identity.
Eléyìí dàrú. Eléyìí ò dẹ̀ dàrú.
Ibi gbóná báyìí.
Ibi gbóná.
Tutù.
Ibi tutù.
Méjì ni ibi gbóná báyìí.
In fact, tí omi ò bá dàrú, tẹ́ bá ṣe báyìí, ìka kan á wà nínú
Ibi tutù.
Ibi dẹ̀ mọ́.
gbóná.
Ibi mọ́, ibi dàrú.
Ibi dàrú.
Ìka kan wà nù tútù.
Kábíyèsí fa o.
Tẹ́ bá sì wo ẹ̀yìn bíi, ẹ rí i pé iyẹ̀pẹ̀ wọn gan yàtọ̀.
Orí mi rè o.
Ó yàtọ̀ sẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n sì ń try níbi abẹ́ ibi tí wọ́n ti cross pákó yẹn níbẹ̀ yẹn, ibẹ̀ ló ti mix.
Ibẹ̀ ló ti ẹ̀ dàrú.
Sand ibẹ̀ yàtọ̀.
Kò tí ì mix níbi
Sand ibẹ̀ yàtọ̀.
Etí ẹ̀ wọ àwọn tàbí.
Meanwhile, ẹ wo yìí tẹ́ pè lọ́ta yẹn. Ẹ rí bíi light green, bíi brown, bíi deep brown.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo ara igi yìí. Ẹ rí i pé àwọn colour yẹn ló present lára igi yìí. Tẹ́ bá dẹ̀ wo ti ọ̀hún yẹn tó tutù yẹn, colour yẹn ló wà lára ọ̀pẹ.
Wọ́n ní
Meeting point igi méjì tán ṣe root kan tí kan ò fún kejì pa lọ́rùn.
Tán fàlàfo sáàrin.
Ṣẹ́rí.
Ẹ̀ka kan làwọn méjì jọ ní.
Another meeting point, ọ̀pẹ ni, igi ńlá ni.
Ó ń ṣe
Bíi pé wọ́n gba àwọ̀ lára wọn bíi chameleon.
ó ń ṣàpẹẹrẹ Ó ń ṣàpẹẹrẹ tó ṣẹlẹ̀ níbí náà ni.
Bẹ́ẹ̀.
Igi ọ̀tọ̀ọ̀tọ̀, igi ọ̀tọ̀ọ̀tọ̀ méjèèjì o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀pẹ lélẹ̀.
Igi ńlá.
Igi ọ̀gán owó àbí nǹkan yẹn.
Ó ń ṣàpẹẹrẹ ìyanu ńlá tó ṣẹlẹ̀ níbí.
Exactly.
Ipe omi méjì padà papọ̀ níbí.
Exactly.
Ibi báyìí gbígbóná ni.
Bẹ́ẹ̀ ni o.
Gbígbóná ni.
Tó gbóná dáadáa.
Ibi báyìí tútù ni, tó tutù dáadáa.
Kéèyàn náà dẹ̀ tutù dáadáa.
Eléyìí wọ́n.
Ibí yìí ó wọ́.
Wọ́n mi ní.
Àjùlọ kan tó àjùlọ kan tó wà bẹ́ẹ̀ ni wípé
Eléyìí gan ẹ̀gbẹ́ yẹn ló gbóná.
Ẹ wá rí nǹkan kan.
Bàbá rèé, ọmọ rèé, ìyàwó rèé.
Omi eléyìí, bó ṣe wù kẹ́rùn le tó, kò ń gbẹ.
Kò lè dẹ́rùn.
Àárín yẹn.
Kò ní fà.
Gbogbo omi bíi Láyé.
Kò ní fà. Kò sí ìyí tó ń gbẹ nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Tó ń gbẹ wọn.
But eléyìí ò ní fà.
Bẹ́ẹ̀ lè fà.
Kójò rọ̀ kó fẹ́ wó kú ọ̀lẹ.
Bí ó ṣe wà nìyẹn.
Kò ní gba omi mọ́ra.
Kò ní kún sí.
Òun kún sí o. Òun kún sí.
But eléyìí ó lè times 10 bó ṣe wà yìí. A máa kan ìdí ọ̀pẹ yẹn tójò bá pọ̀. But a kàn lè push meeting point yẹn sí bí díẹ̀ ni.
Láàárín yìí.
A push ẹ̀ ṣe àwọn pé òun ti pọ̀ ju eléyìí But
Eléyìí lọ.
Prayer yẹn.
a kàn push ẹ̀ dé rubí. So ẹ jẹ́ ká lọ sí meeting point ti àwọn tútù.
Òrósùn àtàwẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Òrósùn àtàwẹ̀lé, ìyàwó méjèèjì tẹ̀léra wọn. Bàbá àtọmọ náà tẹ̀léra wọn. Á ojú wọn.
Ẹni pé lè ṣì fà tójò bá dé dáadáa ń sìn.
Òun máa kú.
Eléyìí á kún. Ṣé rí ẹ̀tẹ̀ bó ṣe lágbára tó, bó ṣe le tó? I believe pé kí adẹ́tẹ̀ máa wẹ̀ nírú ibẹ̀ yẹn, kí n mu omi yẹn nírú bíi, kò lè ní effect lára mi. Ní 1973, around that time, tí cholera àti sobia tó gba west kan, mo náwó mi sókè kí cholera má bàa mú mi, orin Òbí nígbà yẹn. Not a single case no record ní Ìkọgòsì.
Omi ní gbogbo Ìkọgòsì.
Omi ni. Nígbà tí bàbá mi ṣì lágbára, my father is 90 something years old, tó bá fẹ́ wá wò mí lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, wọ́n á gbé kẹ́ẹ̀gì omi ibí yìí nìkan náà wọn. Till now, wọ́n láwọn lè mú pure water pé nǹkan pè ní pure water. So
Oríṣiríṣi
ṣe rí tẹ bá irú swimming pool wa, swimming pool wa ló wà ńbẹ̀. Omi warm yẹn, omi tó warm jù tí bàbá òun ló lọ sínú ẹ̀. Kò sí pump o, kò sí pump, a kì í fi kẹ́míkà kankan sínú ẹ̀. Bómi bá ṣe ń wọnú ẹ̀, omi tẹ́ ẹ wẹ̀ nínú ẹ̀ sìn nínú pool yẹn á tún ṣàn jáde. But tẹ́ bá jẹ́ni tó kíyè sára, tẹ́ bá wẹ̀ nú ẹ̀, ó ní agbára tó máa yọ àwọn ìdọ̀tí tó wà nínú ipò tíntíntín tó wà nínú skin wa yẹn àpàyọ. Ẹ wá rí i pé bíi òróró á wá settle down síbi etí ibi tó ní dé.
Ṣé pé Ṣé pé pípú yẹn kò ń ṣe bọ́ọ̀wù ní lẹ pọ́ǹpù sínú ẹ̀?
Ara
Directly láti source
Direct ni.
Tí bàbá.
Warm spring ni. Ẹ rí bó ṣe tutù tó gbà mí, bó ṣe clean tó.
Àwọn máa ó clean gidi.
Yeah.
Ó yàtọ̀.
Ẹ ṣe ń gàrí.
Àti fẹ́ kúrò níbẹ̀ náà báyìí.
Tẹ bá wò yẹn, ẹ rí i pé yẹn clear.
Meeting point mi ìdílé.
Meeting point.
Omi eléyìí mọ́ dáadáa.
Eléyìí mọ́.
Eléyìí mọ́.
Eléyìí
Difference.
Eléyìí tutù, but ìyẹn tutù.
Okay, but you see that The temperature
Eléyìí tutù jù.
Eléyìí tutù ju eléyìí lọ.
When you dey come back, e warm.
Ó mọ́ jura wọn lọ gan.
Àdúrà tí mo dẹ̀ gbà yín báyìí lẹ mú wọlé àṣẹ. Gbogbo nǹkan tí mo tọrọ fún ìlú yìí lọ́wọ́ yín lórí bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́.
Àdìmọ̀ ni wọ́n ní pèrègùn lásán.
Bẹ́ẹ̀ni.
Pèrègùn náà fi máa ń mark important landmark, mi ò mọ bá ṣe sọ ní Yorùbá. Àwọn ibi tó bí àlà, bí àlà oko, àwọn ibi tó wà important, wọ́n máa fi pèrègùn ṣe. Ṣe rí láàrin pèrègùn méjèèjì yìí, ìkànnì ìkànnì yẹn, definitely wọ́n sọ wọ́n mọ́lẹ̀ ńgbà yẹn ni. Ibẹ̀ yẹn ni wọ́n taṣọ funfun bí. So kò sí gbogbo igbó ní gbogbo bí wọ̀nyí ńgbà náà definitely. So ibẹ̀ yẹn náà máa gbà wọnú ìgbàlẹ̀. Tí wọ́n bá jẹ́jẹ́ pé lámọ̀ọ́dún o, tí n bá bímọ o, màá méwúrẹ́ wá o, màá fi síbi pèrègùn yẹn. Now, ní àárín pèrègùn méjì eléyìí, èyí àti tọ̀hún yẹn, ibẹ̀ gangan gangan náà ti ń bọ̀. But ńgbà yẹn, níbi tán dúró sí yìí, ẹ̀rù máa ń ba àwọn ọmọ onílẹ̀ láti tẹsẹ̀ bọ orí bàbá bàbá bàbá. Ọrùn ẹ rí i pé ibi tí meeting point àwọn méjèèjì wà, sand tó wà nílẹ̀ ibi báyìí ó pink, èyí tó wà lọ́hùn yẹn ó wà yellowish. Ẹ rí i pé sand ọ̀hún yẹn wà yellowish, eléyìí gbóná ju ọ̀hún yẹn lọ. Ṣe rí i pé sand yẹn yàtọ̀ sí eléyìí? Àbẹ́ẹ̀ tí notice, ẹ rí i pé gbígbóná tẹ́lẹ̀ yìí yàtọ̀ sí tìsàlẹ̀? Àbẹ́ẹ̀ notice?
Bẹ́ẹ̀ni.
Because ìyẹn tí ò gbóná tó eléyìí, ó ti mix ẹ̀. Tẹ bá wò ó dáadáa bí, ẹ rí i pé steam wà. Tẹ bá wò ó dáadáa, ẹ rí i pé ooru bí ìgbà tán bá ṣí pot káàkójọ ẹ ṣẹ̀rẹ̀ tán ni ìbá wà more glaring. Tó ti yé yín, ẹ wo yẹpẹ yẹn, ẹ rí i pé pink ni. Ẹ wo tọ́ yẹn, ẹ rí i pé yellow bí yellow ni. Ẹ ó yá, ẹ fọwọ́ ẹ, ó yá, ẹ fẹsẹ̀ sínú yẹn, ẹ rí i pé wọ́n yàtọ̀ síra wọn.
Gédégédé.
Ẹ rí i pé yẹn ò gbóná tó yìí.
Bẹ́ẹ̀ ni o. Eléyìí gbóná, eléyìí warm. Ìyẹn warm o, ìyẹn gbóná dáadáa ni o, eléyìí warm.
Ṣé mọ̀ pé ẹ mọ̀ nǹkan tó ń pè ní DNA náà, Tani Ọlọ́run? Nígbà tí ìyá tó tutù àti bàbá tó gbóná tán bá mix, kò sí bí ọmọ ṣe lè gbóná tó bàbá àbí kó tutù bí ìyá, ó máa wà ní Middle, agbede méjì.
Bẹ́ẹ̀ni. Yóò wà lágbègbè.
Ó yá, ẹ jẹ́ kó wá fi nǹkan kan hàn yín. Tẹ́ bá wo òkè ibẹ̀ yẹn, ẹ rí ògiri green yẹn. Ní ẹ̀yìn ògiri tẹ́ ń wò yẹn, kò sí omi. Ògiri tẹ́ ń wò yìí.
Lẹ́yìn ẹ̀ kò sí omi.
Kò sí omi, ilẹ̀ gbígbẹ ni.
Pípẹ́ ìbẹ̀rẹ̀ omi yìí náà, ibi ló wà.
Èyí ńlá yìí, inú ibẹ̀ yẹn ló wà.
Inú bẹ́ẹ̀ ní origin, ibẹ̀ ló bẹ̀rẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Torí kábíyèsí tó wàjà ni ò jẹ́ ká jẹ́ káwọn èèyàn débẹ̀. Ó dìgbà tá a bá jọba mi làwọn èèyàn tó máa
Tí wọ́n rí orísun omi yẹn gangan.
Ẹ̀ẹ́dẹ̀ ni ẹ bá rí tó ń jáde kúkúkúkú
láti inú ilẹ̀.
Ṣé wá rí pot tẹ̀ ń wò yìí? Pot tẹ̀ ń wò yìí, man made ni, but wọ́n fi represent ìkòkò òrù àgbo, òrù àgbo tó máa ń bù fún yàn mu nígbà yẹn. Wọ́n rà wọn tó sì believe pé tán bá fẹ́ ṣe iṣẹ́ ìwòsàn, tán bá lọ bù nínú pot, omi ẹ̀ la channel sínú ẹ̀ o, but tán bá lọ bù nínú pot ẹ̀ pé ó lágbára jù Àgbà pé gbàgbọ́ ni.
Òkúta bàbá.
Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ ni.
Ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ ni wọ́n ní.
Kò sí ẹni tó lè kó àwọn igi tó gé yẹn.
Wọ́n fẹ́ kó lọ. Ìgbà táwa wà ní kékeré, wọ́n sọ fún wa pé tá a bá fa okùn lásán, tá a bá fà á bí eléyìí, tó bá dé jẹ. Wọ́n dẹ̀ ní bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ṣe rí gbogbo àwọn igi tẹ́ ń wò yìí? Àpẹẹrẹ ìjẹ́ ọlọ́bẹ̀sìlójẹ ló gbìn wọ́n fún iṣẹ́ ìwòsàn. Ìgbà tí àti ẹ̀ ń béèrè pé òyìnbó tó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó dé, ọmọ Canada ni, mo wá sọ fún un pé Deity Àwòpẹ̀rẹ̀ Ìjẹ̀ ló gbin àwọn igi yìí for healing purposes. Ó ní, "Ah, chief, why do you believe that in this generation?" Okay. About 3 years ago, àwa pe àwọn experts wá tó mọ̀ nípa igi. Wọn àti ìṣàn abẹ́ igbó yìí nígbà náà, wọn wọnú igbó wọ́n lẹ́nu bíi tẹ̀ ń wò yìí dé gate lọ yẹn, wọ́n identify more than 65 different trees of high medicinal values. Yìí ẹ rí i pé ádàpé ẹbẹ̀ sí ń làágùn, ẹ máa rò pé bóyá exercise ẹ ṣe ni steam yẹn ni o. Ní 2016, 2016, tí n bá gbàgbé eléyìí, bá fẹ́ bínú síra mi tẹ́ bá lọ tán. Ní 2016, àwa tá a kàwé díẹ̀ láàrin àwọn olóyè nílùú, àwa feel pé tí ò bá sí pé omi yìí, àwọn omi yìí wà ní Kọ̀gọ̀sì, kò sẹ́ni tí ì bá gbọ́ orúkọ iṣẹ́ bá dìde kúrò láti ìlú yín wá síbí láti Kwara, kò sẹ́ni tí ì bá mọ̀ lóyìí. Àwa ní pé nígbà tó jẹ́ pé àwọn bàbá wa ò bọ Àwọ̀pẹ̀rẹ̀ Ìjẹ̀mọ́, ẹ jẹ́ ká kàn lọ síbẹ̀, ká lọ gbàdúrà bá a ṣe mọ̀ ọ́n gbà. Fòmí fẹ́ laná wọn láwọn àwa kéékèèké tá a joyè, tá a sọ pé a kàwé, la fẹ́ kó lọ sí oko ẹlẹ́bọ. Ọ̀rọ̀ ò dẹ̀ rí bẹ́ẹ̀. Màmá kan yí àìná ẹ̀ṣẹ̀ sí màmá yẹn.
Màmá arúgbó yẹn.
Ó ti kú.
Ee, ó dàgbà.
Over 100 as at that time.
Ìyá tó ń bọ̀.
Òun nìkan ló mọ bọ́n ṣe ń bọ́. Wọ́n wá yan èmi àti chief kan, Chief Baleshi, pé ká lọ invite màmá yẹn pé a fẹ́ wá ṣe prayer ń bí o. Èmi dẹ̀ máa ń béèrè question gan, mo máa wá inquisitive gan. Moreover, èmi mò ń ṣiṣẹ́ ń bí nígbà náà. Wọ́n ní màmá, mo ní báwo la ṣe máa mọ̀ pé ó gbọ́ àdúrà wa? Ah, ó ní méjì ni, ó ní bákan méjì ni. Ó ní tó bá gbọ́, ó ní à gbọ́ ohùn ẹ̀. Ó ní màmá, ẹ jọ̀ọ́, ẹ bá jẹ́ ká gbọ́ ohùn, ancient voice nìyẹn, kí tí èèyàn má lọ di. Ó ní àbí kẹ̀kẹ́ rí èéfín ẹ̀, ìyẹn steam ẹ̀, kì í ṣe smoke. Àwa lóye ibi ìlà dúró sí, èrò tó wà níbí fẹ́ tó 300 sí 350 láwọn mo fẹ́ wòran. Màmá kúnlẹ̀ síbẹ̀ yẹn níbi ọrùn bàbá àti ọmọ yẹn. Wọ́n kì í títí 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 tó dé stage kan, wọ́n wá pe woman kan tán name after odò yìí, omi yìí, ta ọ̀dẹ́ ṣàkóso sọ fún mi pé àwọ̀pẹ́ rẹ̀ jẹ.
Ọ̀rọ̀ 2016 ẹ sọ yìí o.
Ọ̀rọ̀ 2016 mò ń sọ yìí tí ò tí ì pé ọdún 8, ọjọ́ ọdún 8 kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ta òde ò, ìyẹn ní màmá mi. Ó ní bàbá ẹ̀ ò dáhùn. Ìyẹn náà kúnlẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń kì í ṣẹ́rí ibi tí igi ṣanṣan wà yìí tó ṣubú níbi gbogbo Tó yọ síta yẹn.
Tó yọnu yẹn.
Bí ìgbà tán bá ṣí pot ní balloon of steam, ó kàn dìde kúrò ńbẹ̀. Igbó, gbogbo àwọn tó wà ń bí, èmi gan fúnra gbogbo wa, goose pimples bò wá lára. Bí ìgbà tán ṣí balloon, tán bá ṣí pot, ẹ̀wọ̀n bí steam ṣe máa jáde yẹn, ó kàn dìde. 2016.
Kábíyèsí.
Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ṣe, ó ṣe bàbá, ó ṣe, everybody pariwo, orí mi tó yìí.
Orí a máa dìde join.
Àjẹpẹ́ àwọn òrìṣà yẹn bọ̀ àbí tàtijọ́, àwa làbọ̀ bí tàtijọ́.
Nígbà tó dé ibi òkè bíi ní òkè kẹ́ ibi kọ́ ibi àwọn college yẹn, ó dàbí pé sanction kan fà á.
Bàbá wo ni òfin lé?
Ó dẹ̀ evaporate.
Káyọ̀ pé èyí orí kẹ́ èyí orí kẹ́ kó máa lọ bí èéfín, kó máa fọ́n kiri.
Sọ lálẹ́ ọjọ́ yẹn, mo wá láti Èkó ni o fún program yẹn o, mi ò tí ì ṣiṣẹ́ ń bí o. Mo wá lálàá yẹn, mo dúró síbi tí port yẹn wà yẹn, odò yẹn wá kún tó báyìí, wá hó.
Máa gbọ́ ibi kan báyìí tó fi ń ṣe wẹ́dà.
Wá rí bàbá kan, kò ga púpọ̀, á ga tó màdámì.
Ibi tó fi ń ta Ibi tó fi ń
Ó dúró síbẹ̀ yẹn, ó wọ aṣọ òkè wọ́n pè ní òfì.
Kí ló ṣe wà tuntun lé? Ó ní kí ó rò
Ó dúró síbẹ̀, ó mú ìgbálẹ̀ yẹn kékeré báyìí dání. Mo wá kí i ní ọmọ mi, ó kí dáadáa, onílé òun dọ̀tí, kí n bá òun gbà. Ní why not? Wá kúrò níbẹ̀, mo wá ń bọ̀, òun náà wá fẹ́ pàdé mi, omi ẹ̀ wà láàrin wa. Bó ṣe na ìgbálẹ̀ báyìí ní kankan jí mi. Monday tó wá tẹ̀lé ní àjọ ìlú. Wọ́n ní, "Ah, kábíyèsí, ó wà, ọ̀rọ̀ tí mo sọ yìí wà nínú record ìlú o." Ó ní kábíyèsí, mo lálàá kan tó bà mí lẹ́rù o. Wàá ṣàlàyé. Kábíyèsí rẹ́rìn-ín. Èmi àṣàòyè, mo ní kábíyèsí, ó ní bóyá wọ̀ ló máa tún bẹ̀ ṣe. Èmi ò kọ application pé mo ń wá ṣe o. Mo kàn wálé ní 2019, mo wá ṣe Easter. Lọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀.
Ìṣèjọba ẹni tó ń ṣiṣẹ́ ń bí nìyẹn.
Ẹyẹ tó ń tún ṣe nìyẹn.
Ó ti gbé gbalẹ̀ lẹ́yìn.
Inú igi yìí ni mo wà o.
Wọ́n ní ẹ wọlé síbẹ̀.
Ẹ máa bọ̀.
Jẹ́ ọkọ̀.
Ṣe pé inú igi yìí la wà yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wọlé. Ẹ ká ṣe. Ẹ pé inú igi yẹn la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run Elédùmarè. Ọlọ́run Elédùmarè.
Inú igi ń gbọ́ wà báyìí.
Inú igi la wà.
Bẹ́ẹ̀ni, inú igi la wà.
Ìbàrẹ̀ o.
Igi okùn yẹn ní táwọn.
Ó sùn.
Bẹ́ẹ̀ni.
Òru sùn yẹn àbí?
Kan wà níbí wọ́n ti wó ni. Ó dẹ̀ wú tìdítìdí. Ó cross ọ̀nà báyìí. Ìgbà tán bẹ̀rẹ̀ sí ń gé, tán gé tó kú bí stump ẹyọ kan, ó dìde.
Padà.
Téèyàn bá wà ń bẹ̀ ìbá dé ẹni yẹn mọ́lẹ̀ ni. Kábíyèsí wá fún mi lásàámẹ̀ nǹkan. Ó dé Asáòyè. Mi ò tí ì ṣiṣẹ́ ń kọgò sí gbà yẹn, mo wá látẹ̀kọ́ lásán ni o. Ó ní Asáòyè, oníṣẹ́ ẹ̀ ni. Ó ní kán fún mi lówó afárá kéékèèké báyìí, igi afárá.
Mo mọ̀.
Àwa ra 50. Ìlú ni o, kì í ṣe one spring management o. Làwa gbìn wọ́n pé láti reforest ibẹ̀, ara wọn ni 50 lágbìn. Afárá ní èmi ló gbìn wọ́n. Ìkan lára wọn ni. Ìkan nìyẹn. Ìkan nìyẹn. 50 50 bá ṣe gbìn wọ́n káàkiri káàkiri ni. Dó àwọn ọmọ tó ń ṣánko, tó ń ṣán gbogbo àwọn àyíká yìí, wọ́n identify
Ìyá yìí tó bí ọdún mélòó sí ìtẹ́gbìn afárá yẹn?
A ti fẹ́ tó 6 years. A ti fẹ́ tó 6 years. A ti fẹ́ tó 6 years. Ara wọn ni. Kò ju báyìí lọ nígbà tá a gbìn.
Bẹ́ẹ̀ni.
Elédùmarè o.
Ara wọn ni.
Ọdún tọ́gbìn ti ṣàlàyé lára ẹ̀.
Ẹ tó wọ́n ní pé omi ti pọ̀ jù fún wọn. Káàkó omi ò pọ̀ jù, wọn ìbá ti ju báyìí lọ.
Wọ́n ti gbèrú jù bẹ́ẹ̀ ni.
And moreover, ewì àwọn igi yẹn kò jẹ́ kán rí tànṣán oòrùn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó túbọ̀ bò wọ́n mọ́lẹ̀, kò jẹ́ kán tètè dàgbà. Ẹ rí i pé lè àwọn tó rí ìtànṣán oòrùn díẹ̀díẹ̀, wọ́n ń ta bíọ́bíọ́ díẹ̀díẹ̀.
Ìyá ní kán.
Ìyẹn tó sàmì ò gẹ́ẹ̀tì láti bẹ̀rẹ̀.
Mo ní 1962 nígbà tán kọ́ swimming pool àkọ́kọ́.
Ṣé ẹ̀rí ṣèpù ẹ̀gbọ́n ìtọ̀wọ̀ ṣèpù yẹn dáadáa?
Wọ́n fi pipe sí ibi tán kálé mọ́ níbi ṣọ́ọ̀ṣì yẹn pé kómi máa gbabẹ̀ jáde, but omi ò wọnú àwọn pipe yẹn. Ìgbà tán ṣèwádìí, àwọn pẹ̀rẹ̀ jẹ́ ni pé òkú náà máa ń sìn, wọn kì í sin alààyè. Tán bá bẹ́rì òun bẹ́ẹ̀ yẹn, òun ò ṣòkú, living water lèmi. So wọ́n á lọ rí àwọn àgbà ìlú, àwọn lọ́mọ bọ́n ṣe ṣètò ẹ̀ kómi tó wọnú pipe. But that was 1962. Most of us àwa ń bí, kò sẹ́ni tó ìdè nínú wa. As far back as 1962, mi ò lè sọ ti ìyá o.
Ìyábọ̀, ẹ fẹ́ pààyàn ni, kí ló dé?
But that was 62. But 2013, nígbà ayé Fáyẹmí nílẹ̀ lẹ́yìn 2013, like 11 years, like 11 years ago.
Àlejò máa fà á lọ.
Fáyẹmí tún kọ́, ó tún pool iṣẹ́. Wọ́n wá lo PVC pipe tó tún tóbi ju àwọn ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó lè máa gbomi lọ, omi ò wọnú pipe o. Níbì kan lẹ́yìn bíi àwọn bíi length of pipe bíi méjì, wọ́n bẹ̀rẹ̀ sí ń rún bíi biscuit. Ọtí tán tún lọ ráwọn àgbà. 2013 ní 2016 lèmi ṣẹ̀ṣẹ̀ joyè. So mi ò mọ nǹkan táwọn àgbà ìlú ṣe. Mẹ́sàn-án dẹ̀ ni wá, but àwa méje wà láyé. Gbọ́dọ̀ máa pa máa pẹ́ lórí oyè yẹn lágbára Ọlọ́run. So àwa méje wà lórí oyè ńsìn. So tí kábíyèsí bá dẹ̀ dé, àwọn méjì yòókù wọ́n á tún wọnú mọ́tò, àtúnbà tún kọlu kọ́lọ́run fún wa ṣe.
Àṣẹ.
Ìkọ̀gòsì láwa yìí o.
Kí lè ní?
Gbé wa délé.